Mi ò tí ì lè sọ ọjọ́ tí bàálùú Dubai máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa, Keyamo. Àwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè wa ti sọ pé iṣẹ́ ti ń lọ lábẹ́nú láàrin wọn àtàwọn aláṣẹ ìlú Dubai láti lè jẹ́ kí àwọn ọmọ orílẹ̀‐èdè wa láǹfààní láti máa rìnrìn àjò lọ sórílẹ̀‐èdè náà gẹ́gẹ́ bó ti ṣe wà tẹ́lẹ̀. Mínísítà fún ètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Festus Keyamo, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò pàtàkì kan tó wáyé nílùú Àbújá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún yìí. Ó ní ó ṣe pàtàkì púpọ̀ fáwọn ọkọ̀ bàálù gbogbo tó ń ṣiṣẹ́ nílẹ̀ yìí àti nílùú Dubai láti wà ní ìrẹ́pọ̀ kí ohun gbogbo lè máa lọ déédé láàrin orílẹ̀-èdè méjèèjì. Ó ní lọ́wọ́ yìí iṣẹ́ abẹ́nú ń lọ lọ́wọ́ láàrin àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà àti tilẹ̀ Dubai lórí bí nǹkan ṣe máa lọ déédé láàrin àwọn ọkọ̀ bàálù tí yóò máa ṣiṣẹ́ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì ọ̀hún. Àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan ló kù báyìí, a ó sì yanjú rẹ̀. Mo ti ṣèpàdé pẹ̀lú àwọn aláṣẹ Emirates àti ti Etihad kí n tó kúrò ní Dubai, tá a sì ti fẹnu ọ̀rọ̀ tì síbi tó dáa. Mi ò lè sọ pàtó àkókò tí ọkọ̀ bàálù wọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa. Ṣe é mọ̀ pé ọjọ́ ọ̀hún ti pẹ́ díẹ̀ báyìí tí wọ́n ti dáṣẹ́ dúró nílẹ̀ wa? Kò sí ọkọ̀ bàálù wọn kan tí kò níbi tó ń ná rárá. Ojoojúmọ́ làwọn fi máa ń ṣiṣẹ́ ní tiwọn. Bẹ́ẹ̀ la kò lè lọ sọ pé kí wọ́n dáwọ́ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ dúró lójijì. Onírúurú ìgbésẹ̀ àti iṣẹ́ akin la máa ṣe kó tó di pé èyí wáyé. Ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí o, kò sì ní pẹ́ rárá tí gbogbo nǹkan náà fi máa padà bọ̀ sípò fún wa. Gbogbo ojúṣe tó yẹ kí wọ́n ṣe fún wa pátá ni mo ti béèrè lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ làwọn pàápàá ń béèrè tiwọn lọ́dọ̀ wa. Àjọsọ àti àsọyé gbọ́dọ̀ wà láàrin àwa méjèèjì kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Kì í ṣe pé kí ẹnìkan rẹ́ ẹnìkejì rẹ̀ jẹ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.